Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn wà ní dọ̀là rẹ̀ gbogbo wa. Iwájú la ó máa lọ, iwájú la ó máa lọ. Ẹ̀dá ó máa fẹ́ ní fọ́rọ̀ òṣèkórí ẹni lórí ẹni, orí ẹni lálábà orí ẹni lórí ẹni. Jíbọ́lá kábàáyé ayé máa yá.
Kò sẹ́ni tí kò ní lọ, kò sẹ́ni tí kò ní lọ.
Ilé ayé lọ,
ọ̀run ní ilé gbogbo wa.
Àdáyé bá la mọ́ oyè yà ṣàkórí burúkú òní ṣe tiwa. Yé yàtọ̀ jọjọ tó bá ti borí sọ̀rọ̀ lọ.
Fẹ́fẹ́ tó bá lọ, ẹ̀bá tó bọ́, tó bá dẹ́kọ̀ ẹ̀yà ẹ̀yà pa ọ̀ríra wa.
Ìyẹ̀wò àkànní tó mọdé dàgbà àdúgbò ẹ̀ ṣe. Ẹ máa kú àgbọ̀dìde tẹ bá wà wá wọ̀ sọ̀rọ̀ lọ. Wọ́n tọ́lá ní gbogbo ní fújì pátápátá lọ́ní kí gbogbo yìí o.
Wọ́n sì ní gbogbo ilé ọ̀kọ̀ọ̀kan.
Pátápátá. Ọ̀jọ̀gbọ́n lolórí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. Ọ̀jọ̀gbọ́n lolórí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Aláya ó máa kọrin. Ẹ má fojú ṣẹ́wé lérè mọ́ àwa olórí. Ẹ má fojú ṣẹ́wé lórí mọ́ o. Àwa olórí. Iṣẹ́ tá a fi ń kọ́lé, iṣẹ́ tá a fi ralẹ̀. Àfi fọ́mọ lẹ́dúkẹ́sọ̀n, àfi kọ́mọlé ìlú òyìnbó. Àwa olórí. Ẹ má fojú ṣẹ́wé lérè mọ́. Àwa olórí. Iṣẹ́ tá a fi ń kọ́lé, iṣẹ́ tá a fi ralẹ̀. Àfi kọ́mọ lẹ́dúkẹ́sọ̀n, àfi kọ́mọlé ìlú òyìnbó. Ìlú ní káká. Dékúnlé mi máa dùn wá. Gẹ́gẹ́ bó ṣe sọ kúló máa ní ìbá mi máa mú sínú ara wọn ni. Ṣùgbọ́n gbogbo ilá kí gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́ wá sílẹ̀ mọ́ náà mi ò. Ṣé gbogbo àwọn àgbàlagbà wọ́n sọ pé ọgbọ́n wọ́n ní òmùgọ̀ ọdún yìí ọgbọ́n ẹ̀mí ìlú jẹ́ ẹ máa fi ṣe bínú. Bó bá ṣe balẹ̀ nìyẹn jẹ́ àgbà bẹ́ẹ̀. Àtúntì kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n. Wọ́n máa dájú báyìí lọ́wọ́ lọ́dún tó bọ̀ àmì. Àjọ máa àjọ máa àjọ máa ṣàmúlò. Kí má lọ bá àpọ̀lẹ̀ ní. Òní tí a bá wọ́n tó rò ní. Sọ pé yóò bàjá yín wà láàyè. Kí ló ṣe tọ́lọ̀ ní? Ìgbà tí àjọ mo kò sẹ́ni bọ́dì torí. Ìgbà tó mo sọ́wọ́ kò sẹ́ni bọ́dì torí. Ọlọ́run tí wàá gbà àdúrà. Aṣọ tó wù mí lè rí wọ̀. Bàtà tó wù mí lè rí wọ̀. Iṣẹ́ náà tó wù mí lè rí wọ̀. Wọ́n ní wọ́n wá rọ̀jú. Àwọn tó rọ̀jú yẹn. Ọlọ́run ní ògbójú lọ. Mọ́júmọ́jú ṣe ní fojú ẹ̀ gbá mi. Ìgbà tí àjọ mo kò sẹ́ni bọ́dì lórí. Kàkà kẹ́ ẹ̀bù ẹ̀gbọ́n orúkọ tó pè mí ni. Aṣọ ẹ̀jẹ̀ náà pè wá o. Aṣàlẹ̀ jẹ́ tí wọ́n gbó dọ́là, gbogbo ìlú, gbogbo báwọ̀sì. Ó ṣe Ọlọ́run ojú mi jẹ́.
First year àkọ́kọ́ ọdún náà bàgàbà tó máa má bọ̀. Ọjọ́ wo lẹ ti rí wọn papọ̀ báyìí? Ẹ àwọn náà rí àbàgàbà tó lọ́gbọ́n. Káàdúgbà lọ́wọ́ lọ́wọ́ ọba làbí ó dé ní. Káàdúgbà lọ́wọ́ àdáwọ̀ bí Muhammad sallallahu alaihi wasallam. Káàdúgbà lọ́wọ́ Fresh FM kúnlẹ̀ àbàgàbà ṣoṣo 105.3 yíká ibẹ̀ ẹ̀gbọ́n wa Akíṣọlá ní ìwé òyòṣù ọmọ bàbá wòlíì ìfọ̀kànlẹ̀ ẹ̀wọ̀n ṣe. Right Honourable Ọbaṣẹ́ ẹ̀ṣẹ́ àdúgbò ibi àwọn yìí àwọn ọmọ ẹgbẹ́ ṣe èso Pasuma. Right Honourable Ọbaṣẹ́, Speaker, Lagos State House of Assembly, Alábíọ́lá ọ̀rọ̀ ìyá dọ́gbẹ́ manager ẹ̀ẹ́tìmíyẹ́tì ẹ̀ṣẹ́ àdúgbò ìyá ọba bẹ́bí great ẹ̀ṣẹ́ àdúgbò ọmọjọ́lá ẹ̀ṣọ́ wa. On behalf of Onífújì ẹgbẹ́ fúnmà Akínyìnlá bàkàrà bí ọkùnrin ọmọ fine music alábíọ́lá ọ̀rọ̀ ẹ̀yọ́ṣọ́. Ẹ̀ṣọ́ àdúgbò on behalf of ẹgbẹ́ Onífújì látòrí bàbá wa Dr. Sikiru Ayinde Barrister of blessed memory làbàkà ìṣòtò ṣe lájẹ lórí bàbá wa Àyìnlá Kollington ní general àkókò ọlọ́jà rí bàbá pẹ́ orí ké wá ní ultimate ọ̀gá wa ẹ̀gbọ́n wa láàrin wọn pẹ́ làbàkàlà gbogbo ọ̀gá Onífújì àdúgbò látòrí my president ẹ̀sìnkè sensation president ẹgbẹ́ ìfúnpá ọkùnrin nọ́mbà wa àti bàbá sọ tóbi lórí máa gbọ́ ọdún náà Sanwó-Olú tí wọ́n lè kó èèyàn tún dé náà mẹ́kúrà o ẹkú ṣe takuntakun kó lè náà bàkàrà bí omi lọ́mọ. Ẹ̀yìn tí wá alfa báwo ló ṣe lọ ṣọ́nà bẹ́ẹ̀ kú àbí fújì náà mọ́ fújì màmí. Ètò pẹ̀kọ̀ lọ́jọ́ sí. Kò sí lọ́kà. Lẹ́gbẹ́ wa dé ìlú lọ èmi. Èjì kà á síwájú. Máa ṣe rí talẹ̀ tí ọmọ ọlọ́run mọ́mọ́ bá. Ebe kí ló fi ṣe ọmọ ọ̀gá wúwo. PFC ẹ̀ṣọ́ dúpẹ́ Pasuma First Club National Lagos State wọ́n appreciate ẹ̀kọ́ àdúrótì ìlú Paso látòrí president lórí ẹgbẹ́ àbíkẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ kájọ l'Amẹ́ríkà àmọ́ṣẹ́ wa àti gómìnà wa Èkó fẹ́ẹ́dúrà jíbọ́ra àìmásìkò òun ṣe president gbogbo aṣọ ìgbà sílátọ̀ kúlẹ̀ làbàkà dúró Fuji music ẹ̀rí pọ́pọ́ ti sún.
Sọ̀rọ̀ pé lọ bẹ́ẹ̀, ó lọ láti ó lọ ló sì bàbá bàbá tún dé. Ó lọ bẹ́ẹ̀, àbí ó lọ bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ èèyàn ni. Ọpẹ́lọpẹ́ bàbá wa Síkírù Àyìndé Sensation. Bọ́lá Tinubu ti wá rèé, gbogbo ní Fújì àti hù àti ẹ̀ President Síkírù aláàánú ni.
First one lélẹ́yìí. So bó bá ṣe gbà la máa ṣe ṣe. Ẹ̀yin tí wọ́n bá mi ṣe ìbínú, ó láti wọnú ara wọn ni. Bó ṣe máa jẹ́ nìyẹn, Babátúndé. Ó yá, ń gbọ́, kí ló ń fò lókè ẹyẹ?
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè dùn náà ní. Unification kó lè dùn náà ní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè dùn náà ní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè dùn náà ní. One love kó lè dùn náà ní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè dùn náà ní. Adéoyè Fújì Yorùbá ọmọ Táyọ̀. Ọ̀túnba Bọ̀dé ẹ bá kọ́ máa dé òótọ́ o. Ṣífọ̀táì Sàláwù ẹ ṣeun. Ìbírọ̀gbà ṣubúra tún táyé. Àmọ̀kẹ́ ọlọ́run tó yẹ ìṣáìdá. Àpèkẹ́ bá síra. Ajamu mi lọ o, àjọkẹ́ mi yáwúlá. Ẹ màmá kú àròtì ẹgbẹ́ kú máa ń ṣeun. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè dùn lánìí. Ẹ ṣe kó lè dùn lánìí. Títí lọ́pẹ́ kó lè dùn lánìí.
Ìfọ̀kànlẹ̀ ló yà súnmọ́ bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.